Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá. Ẹ jọ̀ọ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni o. A bẹ̀ yín, àwa bẹ̀ yín ni. Kò sí nǹkan tẹ́ lè fọlọ́yè Sunday Igboho ṣe o. Torí bàbá olóyè Sunday Igboho, ó ń sojú àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá ni. Ebi ti pọ̀jù, ìyà pọ̀jù lórílẹ̀-èdè Yorùbá. Dọ́là lónìí, 1,700 plus ní $1. Epo petrol 1,300, ₦330. Níbo la fẹ́ bẹ́lẹ̀ yìí ọjà? Ẹ gbọ́, ìyà ti pọ̀jù, ebi pọ̀jù. Bàbá olóyè Sunday Igboho, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe fún o. Èèyàn bíi olóyè Sunday Igboho pọ̀ gan. Ẹ jẹ́ kó máa ró létí yín. Èèyàn bíi olóyè Sunday Igboho pọ̀ gan. Ìjọba Nàìjíríà, kò sí nǹkan tẹ́ ẹ lè fún olóyè Sunday Igboho ṣe o. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá ni. Ìgbà tí àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́nìkan kò lè dìde, táwọn Fúlàní ń pa wá, tí ń jí àwọn sister wa gbé, tí ń rape àwọn sister wa, tí ń kidnap àwọn Yorùbá, wọ́n ń jí ọba aládé gangan gbé, ìjọba ò rí nǹkan ṣe fáwọn Fúlàní. Olóyè Sunday Igboho wá jẹ́ kó yé wa pé àwọn ò fẹ́ ìran Fúlàní kankan lẹ̀ Yorùbá mọ́. Àwa gan fẹ́ ṣe kí ni? A fẹ́ dá dúró. Ìjọba wa ní olóyè Sunday Igboho kí wọ́n Nàìjíríà ni wá, nǹkan kan náà jọ ni wá, àwa àti Fúlàní ẹ̀sìn kankan náà o. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, abẹ̀yìn ni. Gbogbo pàdé tí wọ́n bá pè yín sí, ẹjọ́ nítorí tọ́lọ́run, ilẹ̀ Yorùbá la fẹ́ o, Yorùbá nation làwa fẹ́ o. Olóyè Sunday Igboho là ń bá lọ o. Èèyàn bí olóyè Sunday Igboho pọ̀ ńlẹ̀ o. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho sí. Ìjọba Nàìjíríà ṣe ti gbọ́, kò sí nǹkan tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho sí. Gbogbo àwọn Yorùbá lẹ́yà kò, gbogbo ọmọ Yorùbá wà tà lẹ́kọ̀ọ́, kò sí nǹkan tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho sí. Ẹ jẹ́ kó máa dún létí yín. Ìjọba, kò sí tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho sí. Kí ló dé? Kò sí tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho sí. Àwa dúró ti bí gbogbo ọmọ Yorùbá kákàtàkiri àgbáláyé la dúró ti Sunday Igboho. Kò sí tẹ́lẹ̀ fi ṣe, kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe. Àdìsá máa dúró láṣẹ Èdùmàrè. Ẹ ti gbọ́.